Lára mi, bàbá rẹ̀ ní òsùnmọ́ ẹ. Ó dà, ó dà, nǹkan kan ni màá fi gbé wọn wọlé, ní tèmi àfi gbé wọn wọlé rè. Ó yá, àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, mo ní àwọn ọmọ Olúmọ o, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà, àwọn ọmọ Olúmọ, ee, àwọn ọmọ Olúmọ, ọmọ Olúmọ, ọmọ
Ẹ̀gbá ẹ̀ ó yàyà, àwọn ọmọ Olúmọ. Báwa báwa, béèrè.
Ẹ̀gbá tẹ̀ ń wò yẹn.
Béèrè.
Ah, Ẹ̀gbá, Ẹ̀gbá, ibẹ̀ gangan ni ojúmọ́ ti mọ́ wá. Ó lè jẹ́ sọ báyìí tó rọ́ wá nífẹ̀ẹ́ ní ojúmọ́ ti mọ́ wá bẹ̀. Ẹ̀gbá ilé, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ah, Ẹ̀gbá ilé, ibẹ̀ gangan lọ́làjú ṣẹ̀ wá. Àwa
Àwa Ẹ̀gbá ló máa yé jẹ́. Báwa báwa.
Bá mi ń tàbá péré akọni àfidẹ́ láì gàràgàgàgàgà ìdá ẹlẹ́mi ti fi lálẹ́ yẹn. Ẹ kó tó di wípé màá gbọ́n láyè láti bẹ́ ẹ̀yin ará ilé sọ̀rọ̀, ẹni tá a jọ máa ṣètò náà, ẹ jẹ́ wọ́n bóyá ti dé, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹjọ́ ẹ jẹ́ n sáré run a little commentary nípa profile wọn níwọ̀nba tó jẹ mọ́ tipa tèmi, torí tí má ní kí n máa tún sọ nípa wọn, atótónu àtúnwé asán ní gbogbo alamọ̀ wọn. Oríṣiríṣi movies náà ti ṣe, is a veteran, wọn kàn ń ṣòṣèré lásán. Tàbá ní ta ló mọ ẹja nínú ibú, bẹ́ẹ̀ ni erin ńlá ni wọ́n. Wọ́n ti ṣe nínú Ó Lè Kú, gbogbo alamọ̀ Ó Lè Kú. Wọ́n ṣe nínú Ṣàwòrò Idẹ, wọ́n ṣe nínú Tolúwa Nílẹ̀, wọ́n ṣe nínú Village Headmaster àbísà, wọ́n ṣe nínú Village Headmaster. So kẹ́ bá mọ̀ wípé kì í ṣe wọ́n ń ṣọmọdé nínú eré ìtàgé ṣíṣe àti movies àti entertainment. So àwọn náà ni bàbá wa Yẹmí Ṣódìmú. Ọmọ làwa jẹ́. Àwọn gbà tí èèyàn bá bíyàn sọ́wọ́ èèyàn ṣe é rí, ẹjẹ́ sáré sọ sórí kan fún yín. Ọ̀gá mi kan wà tí orúkọ wọn jẹ́ Tóyìn Ọ̀jẹ́yọmí, Pàpà tí ní gbogbo ayé mọ̀ wọ́n sí. Nígbà tó ṣì wà ní Nàìjíríà, àwọn náà fi ṣẹ́ láwà lọ́wọ́. Nígbà tí wọ́n wá ń travel jáde, kó tó yẹ káwọn àti ẹ̀ tó mọ̀nà wípé a fẹ́ travel náà, ti fi wá lé bàbá bàbá lọ́wọ́ wípé, "Bàbá bàbá, ọwọ́ yìí lọmọ yìí wà, ẹ máa bá mi tọ́jú ẹ̀." Àwọn náà dẹ̀ wò mí, wò mí, wò mí títí títí nínú eré. This is my model. Tẹ́ ẹ bá tí mọ̀, this is my model, my papa papa gangan as far as everything is concerned. Ẹ káàbọ̀, mo kí yín káàbọ̀ sà. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ó dá ẹjọ́, ẹ bá wa kí àwọn aráalé, bàbá wa.
Ah, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé tó ní àǹfààní láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí yín o. Ẹ jẹ́ n kí yín kú ilé torí àwa la wọlé tọ̀ yín. Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ fi àyè lẹ̀ fún ètò yìí. Mo wá kí Ṣínà fúnra rẹ̀. Bí a bá ní a ní ẹni tí a ta fi lè yangàn, Ṣínà jẹ́ ọ̀kan pàtàkì, because ní Nàìjíríà yìí o, n ò fi eléyìí dènà pẹnu. Ohun tí máa ń sọ lẹ́yìn ẹ̀ ni tí a bá ń sọ nípa studio engineers and one of the most creative people ní industry wa, Ṣínà tá à ń wò lọ́fẹ̀ẹ́ lófò yìí, ó jẹ́ ọ̀kan gbòógì. Bàbá ní aka the best hands in that aspect of our industry, a lè kà tó mẹ́ta kí orúkọ Ṣínà tó wọ̀. Inú mi wá dùn wípé
Orí ẹ̀ fún.
Bó ti jẹ́ pé bó ṣe kúrò ní Nàìjíríà yìí, ó tún sì ń gbéṣẹ́ yọ ní ibi tó wà yìí. Ọlọ́run Olódùmarè kò ní padà lẹ́yìn.
Àmín.
Mo dúpẹ́ fún àǹfààní yìí, ọpẹ́ ńlá ni, ṣùgbọ́n mo dúpẹ́. Thank you.
Àwọn aládùúgbò jù ẹ ẹni tí a jọ máa ṣètò lẹ́nìí náà ti dé ní orúkọ tí wọ́n ní ìyá wa. Ètò tí ẹ yẹ kí n dárúkọ wọn fúnra àwọn nìkan dárúkọ wọn fúnra wọn. Ó yá, ẹ bá wa kí àwọn ará ilé, kẹ bá wa kí bàbá wa.
Mo kí lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kí bàbá wa Alàgbà Yẹmí Ṣódìmú. Mi ò tó pè yín lórúkọ, ṣùgbọ́n orúkọ náà la máa ń pe ọba aládé, orúkọ la máa ń pe ìjòyè. With due respect, sir, mo sọ wípé ẹ káàbọ̀ sórí ètò yìí. Lẹ́yìn ìgbà tí a tún fẹ́ tọrọ gáfárà wípé ojú ẹ̀rọ ojú òpó ṣe mọ̀nàmọ́ná lánàá, nítorí wípé àná ló yẹ ká ti ṣe show yìí.
I appreciate wípé ẹ tún find the time láti wà ní orí ìkànnì yìí. Mo tún fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ̀yin ni a ó máa bá, àwa la ó máa wá ní gbogbo ìgbà.
Ó dáa, iṣẹ́ ìyá wa, ẹ káàdé náà pẹnu.
Ah, sorry, mi ò dárúkọ mi. Ah.
Ó yá, ó yá, ó yá.
Orúkọ mi ni Princess Ọdúnládé Àníkẹ́ láti US ni mo ti ń sọ̀rọ̀.
Ó dáa. Ẹ ọmọ Ifẹ̀ làwọn, Ifẹ̀ oyè wọn máa bá kan bá
Èmi kan mo máa kíra mi tá a bá ti parí ètò, ẹ má worry.
Tó àwa ọmọ òwò. Ó dáa, ẹ jẹ́
Mo kí princess o, ẹ ṣe àdúpẹ́.
Yes sir.
Bàbá.
Yes sir.
Question tèmi kọ́kọ́ fẹ́ bí yín, torí àwọn èèyàn ti lánú lẹ̀ gan, wọ́n ti ń wò pé bóyá a máa sọ̀rọ̀ nípa career, nípa acting, ṣùgbọ́n bòkó tí bá a ṣe ṣe ebòlù ó márùn, ṣùgbọ́n lẹ́ni àwa nípa entertainment bí kò ṣe wípé lórí péjì yìí, Marriage Code, a máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó àti ilé sà. A máa ń sọ̀rọ̀ nípa wípé fìrìgbọ̀n òṣìlẹ̀kùn ẹni tó bá ní kọ́kọ́rọ́ as far as marriage is concerned. Èèyàn kan ò dẹ̀ ń jáwádé tó bá ti mọ̀ pé o ti fẹ́yàwó tàbí o ti lọ́kọ, méjì ti di ọ̀kan nìyẹn. So ìyẹn la ṣe wá fẹ́ wá bí nípa ìgbésí ayé yín nípa ti aláyàdé, káwọn ará wa nílé àtàwa náà ká lè fi kẹ́kọ̀ọ́, torí ẹ̀yin làwòkọ́ṣe wa. Irú èmi, ẹ̀yin làwòkọ́ṣe mi. Ọjọ́ tí mo tún ṣe wedding, ẹ̀yin lẹ ṣe bàbá ìyàwó, ẹ̀yin lẹ ṣe bàbá ọkọ, ẹ̀yin lẹ ṣe chairman. In fact, mo wo wájú, mo rí, mo wẹ̀yìn, mo rí Ọlọ́run fi yín tì mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. So mo fẹ́ kẹ́ bá wa sọ fáwọn èèyàn because àmọ́ ìyàwó yín tó bí 1 million nípa tá a bá ń sọ̀rọ̀ nípa eré òṣèré lẹ́nìí sí àlèwò yín nínú eré kan pí àyàn kan mọ́ yín kan níyàwó yín ni àlè. In fact, nínú ó lè kú yẹn, Orí ìyàwó, oríṣiríṣi ọmọ ni à ń rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mọ́mì wa nílé gangan kò sẹ́ni tó mọ̀ wọ́n, àmọ́ wọn.
Ó lè kú.
Mo fẹ́ kẹ́ ẹ̀ kàn bá wa yọ sọ kí ni marriage gangan bó ṣe yẹ kó rí yàtọ̀ sí torí eré ìtàgé.
Ẹni orí bá bá ṣe kò máa dúpẹ́.
Kò máa dúpẹ́.
Ah, Sunny ló kọrin kan nígbà kan tó ní èyí tí mo rántí nú ẹ̀ ni pé kémi má fi ọ̀tá ṣèyàwó nílé àná òṣìkà.
Àmín, àgbàdúrà.
Tànà yẹn mọ́.
Ṣùgbọ́n bí orí bá bá ní ṣe tí a fi ọ̀rẹ́ ẹni ṣe aya ẹni tàbí a fi ọ̀rẹ́ ẹni ṣe ọkọ ẹni, ká máa jó ká máa yọ̀ ni. Èmi wà nínú àwọn tí orí bá ṣe tí mo fi fi ọ̀rẹ́ mi ṣe aya. Mo wà nínú wọn. Àdúrà tí mo dẹ̀ máa fi ń tì ní pé a ò ní di ọ̀tá ara wa.
Àmín àṣẹ.
Bí Ọlọ́run ṣe ń bá wa tó yìí tó dẹ̀ ń tò, kó jẹ́ kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀.
Àmín o, àmín. Àmín.
Marriage ó jẹ́ institution kan tó lágbára díẹ̀. Torí èèyàn méjì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà èèyàn méjì tó wá láti different backgrounds, bí mo máa sọ Yorùbá ń sìn, tí ó jẹ́ pé ìṣẹ̀dálẹ̀ wọn tó jẹ́ pé ìṣẹ̀dálẹ̀ wọn mi gbọ́ o, kí mi gbọ́ o.
Ẹ lọ wà. Ẹ lè má bá wa mix ẹ̀ mọ́ English tó
Ẹ lè mix ẹ̀ torí àwọn kan wà lórí ìkànnì yìí tó jẹ́ pé wọ́n.
Great, great. Marriage, two different people from different backgrounds, completely different backgrounds. And wọ́n á máa find way wọn within that maze. It's a kind of maze tí ewu díẹ̀, ìgbádùn púpọ̀, ewu oríṣiríṣi tó wà. Wọ́n máa máa ṣọ́ ọ̀nà tí wọ́n máa gbà débi jẹ́ pé wọ́n fi délẹ̀ ìlérí. It's something you keep working at. Èèyàn kan ní sọ pé I'm married and oh, and that is it.
Kó lọ sùn.
There are ups and downs in it. You keep working at it. You will have periods tí gbogbo nǹkan máa smooth lọ, tó máa máa dùn ìgbà míì kẹ̀, àwọn ìgbà míì kẹ̀, nǹkan ò ní dùn dáadáa bí a ṣe rò. Ìgbà míì kẹ̀, nǹkan á le tó fi jẹ́ pé orí pípé, sùúrù púpọ̀, àdúrà púpọ̀ lèèyàn fi yanjú ẹ̀. So iṣẹ́ ni marriage.
Iṣẹ́.
Iṣẹ́ ni marriage. Even tẹ́ bá jẹ́ ẹjọ́ rẹ̀ ara yín gan-an, there will be certain pressures tó máa wá external pé you need to make up your mind: ṣé ẹ fẹ́ face ẹ̀, ṣé ẹ fẹ́ avoid ẹ̀, ṣé ẹ ní solution sí? You need to.
So àwọn wọ́n wà tí o gbọ́dọ̀ face, sir.
Bẹ́ẹ̀. Gbọ́.
Àwọn challenges kan wà jẹ́ pé èèyàn gbọ́dọ̀ face tó jẹ́ external pressure.
No, there will be challenges. There will be challenges.
No, nǹkan Àwọn míì ni pé you should be able to face whatever challenges and settle it.
Don't Yes, challenges máa wà. Àwọn kan wà apá yín ò ní ká o.
Ẹhẹ́n. Ibi tí mo nìyẹn.
Yes, àwọn kan wà tápá yín ò ní ká o, tẹ́lẹ̀ tí ò lè dáká. You need help. Either in form of prayers, either in form of superior advice. Yes, you need it. Most times in modern day with modern day couples, I keep saying this thing. I might make assumptions pé no, it's just me and my wife.
Me and my husband.
Nobody can interfere, nobody can blah blah blah. Nobody. There are certain situations that you may not be able to handle as a couple. Tó jẹ́ wípé seeking the right advice from the right quarters can help you out.
From the right quarters.
The right quarters can help you out. It's important. There are some ways táwọn bàbá wa ṣe, táwọn ìyá wa ṣe, right? Some of them were very practical and very good. Some of them maybe not. It is left for you láti decide what you want and which you want and where you get that help if it comes to that point. But most times, the two of you can sit down and sort things out and pray about it and use simple wisdom to get through some difficult periods.
Ẹ ṣé, bàbá wa. Ṣùgbọ́n ṣé rí ìyá wa, bá ṣe máa ṣètò ilé mi rè, kò sí time. In the next 30, 32 minutes, wọ́n ní láti, wọ́n ní special occasion ti attend sí. Ẹ̀yin ni question kù tẹ́ máa bá mi bí wọ́n question, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ sà, ẹ máa bá wa ṣe kólókóló torí question pọ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, a ní abala kan bí ìṣẹ́jú 5 náà tí wòlíì, a ní wòlíì kan nínú ilé. Wòlíì yẹn máa wá, ó máa ríran sí yín sà bẹ́ẹ̀ kó tó dìgbà bí wákàtí ìṣẹ́jú 5 nìyẹn. Ó dáa, ìyá wa, ẹ̀ ń ṣúnlẹ̀.
Ah, yeah, ẹ jẹ́ kí n since tí a ní àsìkò lọ títí láì dènà pẹnu, mo fẹ́ lọ sí orí iṣẹ́ tẹ́ yàn láàyò. There is a popular say wípé ẹ̀yin celebrities, wípé ẹ máa ń pretend, pé ẹ máa ń gbé ìgbé ayé bóyá two face. Mo sorry o tí mi bá put it dáadáa.
No, go Go on, go on.
Wọ́n máa ń bíi pé ìwà tẹ́ máa ń wù behind the scene, that's your real personality, ó yàtọ̀ sí ìwà tẹ́ máa ń gbé wá, tó jẹ́ wípé ẹlòmíì ẹ máa rí bí èèyàn tó ṣe dáadáa lórí on the that's lórí lójú screen lérè táwa èèyàn ń wò, tó dẹ̀ jẹ́ pé behind the screen is a different story. Ẹlòrè lómi tó máa kágbádá sọ́rùn, tẹ́ máa believe pé the person is a money, tó dẹ̀ jẹ́ wípé kò sí nǹkan kan. Why tó fi jẹ́ wípé fake life tó ṣe pọ̀ nínú profession yín, sà?
Kò ní kankan ṣe pẹ̀lú the profession. Èèyàn burúkú, èèyàn burúkú, èèyàn burúkú ni. It's a basic thing. Béèyàn bá jẹ́ èèyàn dáadáa, èèyàn dáadáa ni. Èéfín ni wà. Yorùbá mọ̀ nǹkan táwọn ń sọ. Ó máa jáde. What reason tí ọ̀rọ̀ yìí ṣe máa ń sábà bọ́ síta ni pé people in my profession are in the eye of the public. Check out other professions: doctors, engineers, lawyers, mechanics, tailors. Those who live double life, only live there, only live there on, and nobody is really scrutinizing it. But we are in the eye of the public. I still insist that èèyàn burúkú, èèyàn burúkú ló máa jẹ́. Most times People, what happens is most times people try to assess us.
Confirm.
Yes, people try to access us. Is the word access. People try to wọ́n máa ń fẹ́ define wa based on what they see on the tube.
On The media.
The art of what you see is basically make believe.
Scripted.
That I act as a robber does not make me a robber. That I act as a
As a bí olóṣó.
A philandering young man does not make me one. In actual fact, that you see me that way tells you that I have done a good job in interpreting that character.
To make it look real.
That is just it. When I get off the camera, I get into my real self. That is what we should access. Am I dumb? Am I an idiot? Am I a fraudster? Check me, assess me based on that.
Ó dà.
It's as simple as that. If I make it brief.
Okay, sir.
Ẹ ṣeun.
Yes, sir. Thank you, sir.
Ìyẹn náà ló máa mú mi lọ síbi wípé ṣàṣẹ ní role lè play, especially tó bá ti di role wípé à ń kéde, à ń kẹnubẹnu, à ń ti ìgbètí lọ pass. Àwọn movies tó ti ń ṣe láyè sí, wọ́n ń ṣe débi wípé àwọn obìnrin ibẹ̀, gbogbo ọyàn ò tiẹ̀ wá jẹ́ private part mọ́.
Tí ò ní sí ibi ìkọ̀kọ̀ kankan.
Kí ni ẹ lè sọ fún wa nípa ẹ̀? Because oríṣiríṣi ríru òkè tẹ́ bá sọ wípé make believe ni àwọn ìwà yín lórí screen. Àwọn tó ń gbé ara síta tó jẹ́ wípé wọ́n máa show wípé wọ́n ń bára wọn lájọṣepọ̀ gangan, tó dẹ̀ máa show ìwọ̀nba tó lè show ń bẹ́ẹ̀ kí lẹ
Àbí ká tiẹ̀ béèrè lọ́wọ́ wọn wípé ṣé wọ́n lè act role tí obìnrin fi máa gbé ìhòòhò wá síta?
Àmọ́ tiẹ̀ fẹ́ fàyọ̀ṣán lè act ẹ̀, àwọn tó ń gbọ̀ngàn torí ẹ ti
Ṣé kò sí censor ni?
Yín sìn àwọn tó wá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí lẹ rí sí i? Kí lẹ fẹ́ káwọn èèyàn fojú wò ó? Dẹ̀ ń tẹ́ ẹ bá lè act ẹ̀, tẹ́ bá act ẹ̀ tán, ṣé mọ́mí ò ní bínú lé? Mẹ́ta yẹn ni mo fẹ́ bí.
Then kán tún bá wa fi kún pé ṣé kò sí censor board tó máa ń censor àwọn fíìmù yẹn kó tó jáde síta náà?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti end, láti bẹ̀rẹ̀ end yẹn. Censors board wà. If you see the things that you're saying, ọ̀nà méjì ló pín ló bọ́ sí. If the story says it is necessary and it has, and let me get this very clear. If that story ó show pé portrayal bẹ́ẹ̀ yẹn ní lesson fún àwọn èèyàn láti kọ́, there are ways of doing it that you to make tó máa ní didactic, tó máa ní lesson fún àwọn èèyàn.
Ẹ jẹ́ One second.
There are ways of doing it. It's not blatant. When you see it professionally handled, you will know. So tí àwọn quacks bá handle it, you will know. That is one. Censors board wà, but I can tell you that some of those things tí ó ń irritate or whatever, find ways of bypassing that board ni, because there are eagle-eyed people within the censors board that will not permit certain things. And I can also tell you that some of those things, Terry, have been asked to be removed by the board.
Ọ̀ yọ ni.
But because some people all are more interested in making money, after securing the go ahead of the censors board to put that into the public, minus those things, they find ways of putting it back, believing that àwọn ṣáà ti ṣe, ó ti bọ́ síta, ó ti bọ́ síta náà nìyẹn, kán lè rówó wọn pa. What should not go through the eye of the censors board has been sanctioned, and wọ́n ti kọ síbẹ̀.
Yeah, gbagada gbagada.
ABC should be removed. And then, in fact, some of them are supposed to be returned to the board, but you know how we do our things. Some. Now back to the personal question. There are things I can do, there are things I cannot do.
Ó bá tán.
It's as simple as that. There are things I cannot do. There are things I can do. Tí mo dẹ̀ mọ̀ wípé ó ní reason for it. Ó dẹ̀ ní.
function tó máa ṣe within the society that will make the society better. I cannot do things that will make the society worse. I cannot do things that will mess up the psyche of both our young ones and our viewers. I mean, it's as simple as that.
Ó dáa, ẹ ti ṣe justice sí ìbéèrè yẹn, ẹ ṣeun gan. Ok, yìí ló wá fẹ́ mú mi béèrè ìbéèrè yìí sà. Nínú Ó Lè Kú, ó ṣe jẹ́ ìná gbé role yẹn lé lọ́wọ́, torí mo mọ̀ pé àgbà òṣèré pọ̀ lórílẹ̀. Ó ṣe jẹ́ ìyìnlẹ̀ rírò yẹn, main role yẹn gbà? Kí nìdí? Báwo lẹ ṣe ṣe tẹ́ ẹ fi rí gbà lọ́wọ́ bàbá wa Túndé? Tó tá bá ń dárúkọ bàbá wa Túndé Kèlání, èní tí ẹ ní ọjọ́ ìbí wọn, a kí yín dáadáa bàbá wa níbi tẹ́ bá ti ń wò wá. Kí báwo lẹ ṣe rí ṣe?
Jẹ́ kí n fi àkókò yìí kí, because you took it out from my mouth. Mo fẹ́ fi àkókò yìí kí bàbá wa Túndé Kèlání. He's 75 today, and I say happy, happy. I've spoken with him today, and happy birthday one more time. Happy birthday, happy birthday. God bless you. He's an icon within the industry. Now, quickly to your question. Tunde Kelani was a director. Akinwumi Ishola wrote that play, wrote that script. Tunde Kelani asked the director, knew what he wanted, right?
Yeah.
And in terms of, he took that decision because one more ability. It's as simple as that. One more ability. And I am happy that even years and years and years after it, people still say I did a good job of it. And people still acknowledge it. People still tell me. And just like as you are referring to it right now, it makes me happy. As an actor, when you are giving such kudos, you get very happy. Of course, I also was part of the team that picked all the other characters. Right? And I want to say one more time, kudos to Tunde Kelani as a director. And kudos to my fellow actors too. Because without them giving it back to me at the level that was desired, I probably wouldn't have been able to achieve that much as Ajani. Yes.
Ó dáa, ẹ ṣeun bàbá wa. Ẹ ìyá wa, mo ti ń try láti add yín padà, omi ò rí request. Ẹ lè make request, ẹ make request sí mi, màá lè add yín padà. Ó dáa, jẹ́ àníṣó ńlẹ̀. Ìbéèrè tó kù sà tí mo fẹ́ bi yín ni wípé ẹ bó tiẹ̀ jẹ́ pé mi mọ ọmọ mi, mo mọ̀ wọ́n dáadáa, mo dẹ̀ máa ń rí wípé àwọn eré kan wà tẹ́jọ máa ń ṣe. Mo kọ́kọ́ fẹ́ bi yín wípé kí ni ṣe máa ń pera yín ní pet name? Báwo lẹ ṣe ń ṣe? Èmi mọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ bá wa sọ fáwọn aráalé ẹ, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ ṣòfófó náà. Mo ti rí wọn rí níbi táwọn àti mọ́mì, tí mọ́mì ti fẹ́ bá wọn gẹrun nínú ilé, tí wọ́n ń sá fún wọn, ń gbórí sá fún mọ́mì pé ìgẹ̀kúgẹ̀ ni wọ́n fẹ́ gẹ̀ fún àwọn. Wọn ò dẹ̀ ní bàbá mi, mọ́mì náà ní the only bàbá tán ní. So mo fẹ́ kẹ́ bá mi sọ fáwọn aráalé, kí ni impact kí ọkùnrin àtobìnrin kọ́ máa ṣàwàdà, kọ́ máa ṣe yẹ̀yẹ́, kọ́ túraká síra wọn nínú ilé?
Kémi pẹ̀lú ìyàwó mi tó fẹ́ra, ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ yẹn náà ló lead sí à ń fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti aya. And ẹni tó bá bá wa wà nínú ilé á mọ bá ṣe máa ń ṣe síra wa. Ó ṣe pàtàkì kí ọkọ àti ìyàwó lè ṣọ̀yàyà. Ó ṣe pàtàkì wọ́n lè ṣeré. Ó ṣe pàtàkì wọ́n lè búra wọn láì feel anything. Right? Ìyàwó mi, of course, I need pet names. I need pet names náà tá à ń pera wa. In actual fact, it's the same pet name for each other. And that does not mean pé àníjà. I mean, tóbìnrin bá dé ńgbà míì, wàá mọ̀ pé tóbìnrin dé.
Tẹ́gun lé wọn bá tó bá gùn wọn.
Ah, tó bá wàá mọ̀. Tí oró ilé tiwa náà bá dẹ̀ dé bá mi, òun náà mọ̀. Ṣùgbọ́n mo mọ bí mo ṣe ń mú wálẹ̀ tó bá tírú ẹ̀ bá ṣẹlẹ̀, which is not often. Mo ṣe mú wálẹ̀. Tí tèmi náà bá dẹ̀ gùn mí, ó mọ bó ṣe ń mú wálẹ̀. But gígùn mi yẹn, mo mọ̀ pé mo ní limit. Mo mọ̀ pé mo ní limit. Mo post kìíní kan sórí Facebook lẹ́nu ìjọ bí ìjọ 2 sẹ́yìn báyìí.
Lẹ́nu sà, ẹ má lọ bẹ̀ yẹn. Ṣé rí limit yẹn náà ni mo kà á, mo rí lójú oorun, mo rí lójú àlá wípé wọ́n lẹ ní boxing ring nínú ilé níbi tí ẹ ti máa ń kọ́ ẹ̀ṣẹ́ pé ẹ fẹ́ gbá mọ́mì, ẹ fẹ́ tó bá ti ṣẹ̀yìn pé ẹ máa kọjá limit yín. Ṣé lóòótọ́ ni?
Wàá padà lọ sùn ní o, ó máa padà lọ sùn ní o, torí àlá yẹn kò lè ṣe láé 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 possible. Ibi kò possible kí n gbé ọwọ́ mi sókè báyìí.
Ẹ̀yin ọkùnrin, ṣé ń gbọ́?
Kò possible. Ọlọ́run mi ò ní jẹ́. Kò possible. Kò, in fact, mi ò àti pariwo mọ́, ó ní mi lára. Right, pé bóyá ìkọ̀kan ṣẹlẹ̀, mo wá pariwo mọ́, ah, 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 ah. Ó ní ó nira because tí n bá pariwo mọ́ house help, bó o ní ó ṣe kan ìyàwó? That does not mean pé kò lè ṣe nǹkan tó máa bí mi nú. That does not mean pé mi ò lè ṣe nǹkan tó máa bí inú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò wá ní di point tó máa fi jẹ́ pé a lọ́ṣọ mọ́ra wa lọ́rùn. Àbà àbà, ó ní mo ṣe sọ ní orí on that Facebook pé, listen, that your father beats your mother is not an excuse for you to do the same to your wife. In case you don't know, and there are no, okay, apologies, but your father honestly is a beast. Má bínú, tó bá fall into that, ẹni tó bá fall into that category, kó má bínú.
Ẹranko.
Because ah, kì í ṣe ẹranko náà, ìyàwó ẹ̀ náà pé ọ̀rẹ́ ẹ̀ ni. Kí ni bá a ṣe tó bá burú dé level yẹn? Ọlọ́gbẹ́ni mú ṣẹ̀tẹ̀, take a walk.
Ká fẹ́fẹ́ fẹ́ sílẹ̀.
Take a walk. But à ń lura ẹni, ìyàwó à ń débi iṣẹ́, ó wà ń purọ́ pé ọlọ́kadà ló gbé òṣùbù, wọ́n kí ni ojú ẹ̀ ti wú, òun forí gbá ilẹ̀kùn nígbà tó ń fẹ́ wọlé ni, nígbà tí ẹ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Ó tún
Ah, ìgbà tó fà lé ẹ lọ́wọ́ wọn, tó bá yẹ kí wọ́n fẹ́ fà lé tíṣà lọ́wọ́, wọn á lọ mú fún tíṣà.
Pé kí tíṣà máa nà kó máa bá wí.
Tíṣà sì yí gan-an lẹ́gbà.
Hey! Ó tọ̀rọ̀, ó tọ̀rọ̀, tíṣà ò lẹ́gbàá. Ó dáa.
Wọ́n dẹ̀ sọ fún ẹ, wàá máa ẹlòmíì, ẹ má bínú o, ẹ má bínú, ọ̀tọ̀ ó dà kó tọrọ lẹ́ni ká wá sọ bí.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni sà.
Ká máa gbó káàkiri láàrin ilé bíi ajá báńkì. Ẹ jẹ́ ká lọ tún rò. Ajá báńkì ló ń gbó customer, ló ń gbó banker, ló ń gbó security. Kò sẹ́ni tí ò ní gbó bá ti mú ábù kọ́kọ́ wrong. Tí wọ́n bá gbọ́ pé mọ́tò ẹ wọlé, tí ìyàwó ń ságbá báyìí, tọmọ ń ságbá báyìí, tí ó ń, there must be something wrong. Check yourself.
Pressure ti wà nìyẹn.
Check yourself. There must be something wrong. Tó bá dẹ̀ jẹ́ obìnrin tó jẹ́ pé tí o bá ti tẹ doorbell, àyà ọkọ ẹ á ṣe gbàrà, check yourself, nǹkan kan wrong pẹ̀lú ẹ̀.
Ó dáa, ẹ ṣeun sà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, ẹ bá wa pín program yìí. Mi ò kẹ ẹ kẹ máa dá nìkan jẹ kínní, kẹ máa ṣe wọ̀mùwọ̀mù, ó máa ń dùn mí. Jẹ́ kẹ bá wa like ẹ. Ẹ ìyá wa, ó yá, ẹ̀yin ló kàn báyìí.
Yes, èmi ló kàn o, èmi ló kàn, èmi ló kàn. Yes. Tá a ti fìgbà kan gbúròó yín ní ìdí òṣèlú rí. Kí ló fà á tó jẹ́ wípé at least nírú àsìkò tí gbogbo ẹ̀ tiẹ̀ ń lọ, tí gbogbo ẹ̀ ń dùn left and right yìí, kí ló dé tí a rí ojú yín mọ́ nínú òṣèlú? Kí ló fà á, sà?
Let me make this very clear. When you the reference you're making, I wasn't a politician. I was a technocrat working in government. Good. But just like every other person, mo ní favorites mi in politics. And I don't hide it. And before you can be my favorite in politics, máa mọ real intentions ẹ, máa mọ character ẹ.
Good.
And if I step out to show support, I know what is at stake. That my name is at stake. But I will do that based on my conviction, nípa capabilities ẹ, nípa honesty ẹ.
Ẹ̀ẹ̀kan ní jẹ́ hook, line and sinker.
And I do not do that based on hearsay. It's very easy for people to say, Once tó bá ti gbọ́ pé politician lè ní báyìí báyìí, ah, devil ni.
Bẹ́ẹ̀ni.
I will tell you there are very, very good people in politics and in government. I will also add to it that there are horrible people in politics and in government. Ẹ jẹ́ kí wọ́n tọ́ pẹ̀ wípé there are people who should never be found around the two who are there. So it's left to you and I to decipher, to see who is who. I don't do things based on sentiments, religion, tribal affiliations, and all that. Because this is a society that needs help. So I mean, I show my support for those I think deserve it. I do. Without it doesn't matter what A or B is saying. I make my decision on who and who I should support. But it still does not make me a politician. That is not ruling out the fact that tomorrow I may be one, a practical one. That's not ruling it out.
Wow. In fact, mo kọ́ bọ́ ṣe ń dáhùn questions, èmi náà lẹ́kọ̀ọ́ sí i. Question tó kù tí mo fẹ́ bí yín tà ní pé jẹ́ á padà sí ìdílé, torí marriage, orí Marriage Code la wà. Ohun tó gbé ìdílé lárugẹ, ìyẹn gangan ni ó kan àwa bá kú. Oríṣiríṣi ọ̀tá mo dẹ̀ mọ̀ pé ti nígbà tẹ́ tí àwọn èèyàn ń fojú politician wò yìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé àwa tá a mọ̀ yín, tá a súnmọ́ yín, àmọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ DNA, mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ sí, because wọ́n nílé tí ọmọ àlè bá wà, wọ́n ní ọmọ wọ́n nílé tí ò tí ì dàrú.
Tí ò tí Dàrú, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ṣé ó ṣó lẹ́tọ̀ọ́ kí ọkùnrin máa tọpinpin ṣá wípé ẹ jẹ́ ń lọ wo ẹ kí ló dé tí mo fẹ́ lọ Kí ni ó lè gbéyàn dédi pé mo fẹ́ lọ ṣe DNA test fáwọn ọmọ mi?
Ọmọ paternity.
Ìgbà míì ìwà ni. Ìwà ló máa ń fà á gbà mí.
Ìwà obìnrin.
Ẹ ó dá ẹ máa mo sọ bẹ́ẹ̀, ìwà obìnrin gbà mí. Ìgbà míì tọkùnrin bá rí wípé ah, bóyá òun ò pé gbà míì wọ́n dẹ̀ ọmọ wa fún un lọ́kàn ara ẹ̀, ó mọ̀ pé ah ah, ọkùnrin kan ó ṣàṣe
Àbí ìwà ọmọ. Tí ò dẹ̀ mọ̀ sí kinní yẹn.
Tí ò dẹ̀ hàn sí bóyá ìyàwó, ó máa ń fà á. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí èèyàn kan ò fún ìfọ̀kànbalẹ̀ ara mi, ò kò cross mind mi rí, torí mi ò rí àpẹẹrẹ nǹkan tó lè fà á, mi ò rí ìyàwó mi ò wà tó lè fà á in any form. Right? Ó ṣòro láti blame ẹni tó lọ ṣe. Ó ṣòro torí tá a bá bí yóò nídìí. Ọkùnrin míì kẹ̀, inú fùfù máa ń gbé lọ ṣe. Níbi tó dẹ̀ ti ṣe, tó ti tiraka láti ṣerúkọ bẹ́ẹ̀ yẹn, á fọwọ́ ara rẹ̀, á fi dalé ara rẹ̀.
Ó dáa.
Nítorí kò sí bẹ́ẹ̀ ni, á fọwọ́ ara rẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n ẹ ká ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe. Orí ibo ìyá wa ló kàn báyìí.
Bàbá wa sà, mo fẹ́ béèrè controversial question ni mo fẹ́ béèrè.
Ah.
Bàbá wa veteran actor tí wọ́n tá a gbé wá sórí ètò yìí, ìyẹn bàbá wa Dèjì Adénúgà. Wọ́n make comment kan ní ọjọ́ tá a gbé wọn wá sórí ìkànnì yìí. Mo tún wá fẹ́ throw ẹ̀ sẹ́yìn náà káwò pé bóyá bó ṣe rí lọ́dọ̀ tiwọn náà ló ṣe rí lọ́dọ̀ yín. Wọ́n ní, in fact, categorically wọ́n sọ wípé àtọkùnrin o, àtobìnrin o, pé gbogbo wa pátápátá la lágbèrè. Àwọn tó bá kàn ṣe tiwọn hàn òun láyé ń rí wí. Kí lẹ lè rí sọ sí ọ̀rọ̀ yẹn sà?
Èmi ò lè sọ pé bó ṣe rí nìyẹn, torí àwọn èèyàn kan wà tó jẹ́ pé strictly ojú kan làdá nínú wọn. Ojú it will be very it we will be unjust to such people tí a bá make blanket statement bẹ́ẹ̀ yẹn. Dèjì yìí ní láti rí nǹkan tó ṣe rí tó rí kó tó sọ bẹ́ẹ̀. So I cannot fault him. But because this is a marriage code, That's what we are on.
Bẹ́ẹ̀ni.
And there are couples watching this. And there are couples who have 110% confidence in each other.
Confidence. Yeah.
I'm not going to leave them shaking with it. I won't, because they may be very, very right. There are, of course, couples tí ó fall within description tí Deji give. On the other hand, there are individuals tó fall sí category yẹn. Oh, I try to manage information on media because this is an intrusion into homes as we are doing right now. It's situation where people will say, "Why did I tune into this? I don't want to do it." In individual kìíní ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ní
There are people who are into it. There are people who are You cannot catch them dead with doing it.
not.
Ok, ẹ ó dáa. Ẹ jẹ́ àfẹlẹ́ ṣe ìbéèrè tó kẹ́yìn. Àwọn aráalé ò tiẹ̀ béèrè ìbéèrè, bóyá àwa láti ẹ̀ wò, ṣùgbọ́n ẹ jẹ́ àfẹlẹ́ ṣe ìbéèrè tó kẹ́yìn sà nípa ọ̀rọ̀ Nàìjíríà níbi tí ó ń lọ yìí. Mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀. Mo mọ̀ pé ẹ lè fẹ́ àkọ́ ìdílé yìí náà, ṣùgbọ́n máa béèrè. Mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀, kẹ́ gba Nàìjíríà níyànjú nípa ọ̀rọ̀ religion, àbí kí n pè ní over religiosity, tó jẹ́ gbogbo bá a bá fẹ́ tọ̀, a fẹ́ yàgbẹ́, a fẹ́ tanná lé lásán, ìwọ Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí NEPA mú, gbogbo nǹkan làdúrà àlàdúrà ò dáa, because àwọn kan take advantage àwọn ọmọ Nàìjíríà. Ìyẹn ló dẹ̀ báyìí. Ẹjọ́ yẹ ìṣẹ́jú bíi 2 péré lẹ́ní láti fi dáhùn, torí mo láti fi tètè jẹ́ kẹ́ máa lọ, àti wípé òun náà ló máa mú mi wọ inú the next 5 minute section tá a máa fi parí, tí mo pè ní wòlíì pàṣọ, níbi tá a ti máa ń sọ̀rọ̀ wòlíì kan á wọlé ìran èké. Mo fẹ́ kẹ́ bá wa gbà wọ́n níyànjú nípa ọ̀rọ̀ àwọn wòlíì oríṣiríṣi tán ti bà wòlíì jẹ́ Nàìjíríà.
Wọ́n dẹ̀ ti dá lérú.
Ní ṣókí, orin kan tí mo kọ recently ni màá fi dáhùn. Mo ní orin Òbédè ni tí mo change some lyrics in it. Mo ní Mo ní òyìnbó pọgbọ́n pọ̀, wọ́n ṣọkọ̀ òfurufú, wọ́n ṣọkọ̀ ojú irin, wọ́n ṣọkọ̀ ojú omi, ẹ̀sìn nìkan ṣáláwa gbà o, ẹ jẹ́ àkíyèsára.
Remix.
Rárá.
Àwọn tó gbé ẹ̀sìn wá fún wa, wọ́n ó níbi tó ń mú dé, kò stop development wọn. Unfortunately, a stagnate ra wa and mi ò sure wípé it's as helpful as it should be. Gbogbo àwọn very practical things tó yẹ ká ṣe, a lè máa ṣe ẹ̀sìn dé level tá a ṣe yìí kí the level of killings ó wà, kí the level of shedding of innocent blood ó pọ̀ tó yìí.
Tó pọ̀. It's a lot.
A lè máa sọ pé à ń ṣe killing kí a máa rig election tó yìí. A lè là ń ṣe ẹ̀sìn, a ká ń ṣe ẹ̀sìn ká máa rig election tó yìí. A lè là ń ṣẹ̀sìn kí a máa ká mú economy ká dorí ẹ̀rú tó yìí.
Kí gbogbo ẹ dorí kodò.
Mo máa ń béèrè basic question kan gbà mí, máa ní, ǹjẹ́ a gbádùn báyìí?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo fẹ́.
The answer is left to all of us. I don't know. Kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀sìn o, kò sí nǹkan tó wrong with it, but ó yẹ, èmi bìrì pé ó yẹ ká forí pípé ṣe ju bá ṣe ń ṣe lọ.
Ó dáa, wo ni pàṣẹ ó ti wọlé báyìí. Ìpẹ̀lẹ́. Ah, nínú ẹ̀mí pẹ̀lẹ́ Ṣódìmú, ó pẹ́ tí o ti ìjọ mi.
Yín sà.
Ọ̀rọ̀ rẹ̀, kí ló dé? Gbogbo àwọn owó òṣèlú tẹ́ tí kò jẹ nígbà yẹn o ní, kí ló ṣẹlẹ̀? Àbẹ́ ẹ̀rọ owó kó jẹ wọ́n ni.
Ẹ ní láti lè lọ àwọn tẹ ẹ rán lọ kó lọ kó.
Inú ẹ̀mí ni mo ti rí.
Màláìkà, Eli Màláìkà, máa wí, máa wí, máa wí, máa wí.
Bẹ́ẹ̀ ni ò nílò wa o.
Gbogbo wòlíì ló màláìkà, àsún màláìkà á dára fún yín. Kí ẹ̀mí tẹríba fún ẹ̀mí. Ó yẹ jẹ́ ká gbàdúrà. Ìjú kan kẹ lajú kan. Èmi ní orí ọ̀fẹ́ láti lajú orí ọ̀fẹ́ Jésù. Bàbá wa tí ń bẹ lọ́run, káàbò káàbò orúkọ mímọ́ yín, kí ìjọba yín Kí ìjọba yín
Kí ló dé? Ní ìgò rẹ mi jábọ́ bẹ́ẹ̀.
Kí ìjọba yín má dé. Ìfẹ́ tí yín ẹ máa dá ṣe ní ọ̀run, káà náà máa ṣèfẹ́ wa láyé. Mo ṣe fẹ́ ṣèfẹ́ lẹ́ni lórí ọmọ mi nínú ẹ̀mí yìí, ó yá gbà fún wa.
Àmín.
Orí bẹ́ẹ̀ kó ṣe.
Àmín.
Ẹ lajú, ẹ lajú, alájú àti gbàdúrà tán. Mo ríran sí yín, mo ríran sí yín.
Mo ń gbọ́.
Ìran yín mo ṣe ń wò yìí, lóòótọ́ mo ti mu bí ìgò 7, ṣùgbọ́n mo sì ríran yẹ.
Ojú mi láti
Ìran bàrà búlù lọ máa rí o.
Mo ríran sí yín pé ṣé ẹ mọ arábìnrin tó ń pè ní Ìdòwú Phillips? Ǹjẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ìyá Rainbow, wọ́n lẹ́ fún lóyún, ẹ̀ẹ́dẹ̀fẹ́ gboyún yẹn. Ẹ̀ẹ́dẹ̀fẹ́ gboyún yẹn méjì tẹ̀lá wọ́n ní kan nínú wọn Ronaldo, bí Ronaldo ló máa jẹ́ lásìlá. Wọ́n ní kejì.
Ọtí Àtúlé, ọtí àtúlé lásìlásì.
Inú ẹ̀mí ni mo wà, jọ́ jọ́ jọ́, faraba, èmi máa ń tẹríba fún ẹ̀mí ni. Wọ́n dẹ̀ ní ìkejì yẹn, ọmọ twins ìkejì yẹn máa jọ yín nínú àwọn ọmọ yín yẹn. Wọ́n ní kẹ́ tètè lọ gba ọmọ yẹn. Wọ́n lòun náà máa bẹ́ẹ̀dì kiri báyìí ni, tóun náà máa bẹ́ẹ̀dì kiri, tó máa bẹ́ẹ̀dì kiri. So ìran yín nìyẹn. Ẹ máa sanwó.
Wọ́n lè pàṣọ.
Ẹ máa sanwó ìran wọn. Wọn ọ̀dẹ̀ kì í sọ̀rọ̀ sí ìran mi, wọn kì í sọ̀rọ̀ sí ìran mi. Bí n bá ṣe sọ náà ni ẹ máa gbà bẹ́ẹ̀.
Àti gbọ́. Ẹ ṣeun, adúpẹ́. Ìyá Rainbow fúnra ẹ̀ kò gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ rẹ̀ yìí. Àfi kó.
Àbí láago mélòó?
Mo ti padà sínú ẹ, mo ti padà sínú ẹ rárá.
Ìgbà mélòó ni ọ̀fi wọnú ẹ̀mí?
Ó ti sì sọ àwé.
Ìgbà mélòó?
Mo ti padà sínú ẹ rárá. Thank you.
Láàárín lẹ́tà.
Rọra ṣe yẹn, a máa sọ fáwọn èèyàn, even bó tó fi mọ́ bí mo ṣe múra sà, dúdú yẹn ó mì, àwọn èèyàn máa ń fi, àwọn wòlíì yẹn máa ń fi tọ́ dúdú sínú.
Ilẹ̀ kọ́bọ̀ lójú.
Wọn á tún funfun jáde, funfun mo fi cover bẹ̀tí tó wà nínú gbogbo tó wà tí mo fi ń ríran dúdú ni. So mo wọnú art bẹ́ẹ̀ ṣe sọ ni, kì í ṣèwà mi. Ìwà tèmi. Èmi kọ́ ni mo sọ.
Adésínà bí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Kí má bàa jẹ́ gba, èmi kọ́ ni mo sọ̀rọ̀. Bí èké yẹn ló wọ́n dẹ̀ ṣe ń ṣe Nàìjíríà ní, whether we like it or not.
Exactly.
Ọlọ́run ẹni kí Ọlọ́run má jẹ́ kí ẹni tó gọ̀ ọgbọ́n náà wọ́n máa ń sọ so that ẹni tó wọ́n lè máa rí wọn tú jẹ. A ní láti check ara wa dáadáa. A ní láti check.
Báyìí já gbádùn.
Gbádùn.
Like it.
45 minutes yẹn náà, mi ò fẹ́ kó jù bẹ́ẹ̀ lọ torí ọjọ́ mi kó má di pé tó time.
Torí ọjọ́ mi.
Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Bá wa kí àwọn èèyàn bá a dágbére fún wọn.
Dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn yín, àwọn èèyàn wa tí wọ́n wò wá. Mo dúpẹ́ gidigidi. Àwa láàmú wa yìí láàmú bá lágbára Ọlọ́run, lágbára láwùrọ̀ bí Nàìjíríà wa, Nàìjíríà yìí sì máa dùn, ó dá mi lójú. Ọlá Olúwa, á dùn.
Adùn.
Gbogbo èyí tẹ̀lé wà ní òkè òkun náà, ẹ kórè, ẹ kórè òkò wálé o.
Àmín.
Lágbára Ọlọ́run, ọkọ ọba àdá ọba kò ní ṣayé lẹ́sẹ̀ o.
Àmín. Àmín.
Thank you so much. I appreciate this. Princess, thank you so much. Thank you so, so much.
Yes, sir. You're welcome, sir.
God bless you. Thank you.
Thank you, sir. Ẹ ṣé gan ibi ó yẹ kẹ́ wà proud of àwa náà ní báyìí pé àwọn ọmọ tó ń dára Ẹ ṣeun gan.
I am.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ náà, ayọ̀ lẹ máa délé lágbára Ọlọ́run. Bá tún pè é, ẹjọ́ ẹ jẹ́ wa torí pọ̀ rẹpẹtẹ ọ̀pọ̀ ní tó ń ṣẹlẹ̀ lórí social media.
No.
Ẹ̀kọ́ òdì làwọn èèyàn ń kọ́, so ìwọ̀nba péréte bí tó bá ti ń kọ́ ẹ̀kọ́ gidi báyìí náà, àwa ò mind.
A máa make changes.
Èrò kan làwọn wá, ṣùgbọ́n bó ṣèyàn kan yàn méjì nílé ẹ̀ bá lójú láàrin ìwọ̀nba tó gbọ́n yẹn náà, ó tẹ́ wa lọ́rùn. Ẹ bàbá bá mi Yẹmí Ṣódìmú, it's pleasure having you. Thank you so much for coming. Thank you.
So much. All right.
Ẹ ṣeun.
Thank you, sir.
Bye. Thank you.
Ẹ̀yin ará.